إن الدين عند الله الإسلام، وما اختلف الذين أوتوا الكتاب إلا من بعد ما جاءهم العلم بغيا بينهم، ومن يكفر بآيات الله فإن الله سريع الحساب.
حسبنا الله ونعم الوكيل، وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب، نعم المولى ونعم النصير. حسبنا الله ونعم الوكيل، وينصرك الله نصرا عزيزا. نصر من الله وفتح قريب، نعم المولى ونعم النصير. ناصر من الله، ناصر من الله، ناصر من الله،
Olúwa. ناصر من الله،
الفاتح
قريب، ناصر
من الله،
Olúwa ناصر من الله،
ناصر من الله، ناصر من الله،
Ọba rẹ̀. ناصر من الله،
الفاتح
قريب،
ناصر من الله.
أعوذ بالله العظيم وبوجهه الكريم وسلطانه القديم من الشيطان الرجيم. بسم الله والحمد لله، اللهم صل على محمد وعلى آله وسلم.
صلى الله عليه وسلم. آمين.
Ọlọ́run gbà wá láyè owó, gbà wá láyè ọmọ, gbà wá láyè owó, gbà wá láyè ọmọ, fún wa lẹ́mìí gígùn pẹ̀lú àlàáfíà ara, fún wa lẹ́mìí gígùn pẹ̀lú àlàáfíà ara. A gbà pé dandan ni kú àtúbọ̀tán wa jẹ́ ó dáa.
Yóò dá.
A gbà pé dandan ni kú àtúbọ̀tán wa jẹ́ ó dáa. Bódi ní kìyàmà fi wá sáàlì jàǹnà rẹ̀. Bódi ní kìyàmà fi wá sáàlì jàǹnà rẹ̀. Kó tó di ní kìyàmà jẹ́ àtàyè máa kẹrẹ̀. Kó tó di ní kìyàmà jẹ́ àtàyè máa kẹrẹ̀. Adúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alhamdulillah.
Àtọrọ ìkẹ́ àti ìgẹ̀ tó pọ̀ fún aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallam.
àtàwọn aráalé rẹ̀, àtàwọn sàhábà rẹ̀, àtàwọn tí wọ́n tẹ̀lé ìlànà gìgísẹ̀ ànábì títí títí fi dórí àwọn tí wọ́n bí wa, àwọn tí wọ́n tọ́ wa, àwọn tí wọ́n kọ́ wa, àwọn tí wọ́n fi wá mọ̀nà tá a lè máa dárúkọ tán.
Sallallahu alayhi wa sallam.
Ọlọ́run ṣe wọ́n ní ẹrú tó pè lọ́kẹ́, mọ́ ṣe wọ́n lẹ́rú tó pè lọ́jẹ́ níyà.
Àmín.
A fi kàn wọ́n bẹ́ẹ̀, fi kan gbogbo àwọn ìkan ìkan nínú Ìsìláàmù, nínú àgbáyé, nínú ìlú. Ń fi wá dórí bàbá wa alọ́mọ́lé gbàgbé, bàbá wa Sefu Sakari kọ́ṣe àpapọ̀ wọn. Ọlọ́run tó bá ti ń ṣe kẹrẹ fanabi Muhammad,
Muhammad.
tó bá ti ń ṣe gẹ̀rẹ́ fanabi Muhammad, Má gbàgbé àwọn bàbá bàbá tó rè kíyámà. Má gbàgbé àwọn ìyá wa tán tí rè kíyámà.
Allah bó bá ti ń ṣe kẹ́rẹ́ fòjíṣẹ́ ńlá Muhammad.
Àmín Olúwa.
Bó bá ti ń ṣàforíjì fànàbí Muhammad.
Muhammad.
Má gbàgbé àwọn bàbá wa tán ti àlìkíyàwó máa. Má gbàgbé màmá wa tán ti rálìkíyàmá.
Ọlọ́run má gbàgbé Bàbá rántí àwọn tí wọ́n kú, á sì máa rántí àwọn tí wọ́n ṣẹ́kù.
Masha Allah.
A tọrọ fún gbogbo àwọn aṣáájú wa nínú ẹ̀sìn tí wọ́n mú ẹ̀sìn dání pẹ̀lú déédéé, tá fi ń rárí kọ́ṣe lára wọn tọ́lọ́run bá ṣẹ́kù fún wa. Ọlọ́run má ṣe wọn kù fún ìyà jẹ, má ṣe wọn kù fún ṣìta.
Àmín ya Allah.
Gbogbo àwọn òbí wa tí wọ́n ṣẹ́kù láyé, Ọlọ́run bá wa ṣe wọn kù sí ti dáadáa.
Àmín.
Gbogbo àwọn olóore wa tí wọ́n ṣẹ́kù, bá wa ṣe wọn kù sí ti dáadáa.
Àmín.
Fi kan àwọn tí wọ́n gbé ojú iléeṣẹ́ yìí tí wọ́n gbé kalẹ̀, tó ṣe wípé nínú ọlá Ọlọ́run ni wọ́n ti yọ, nínú ìkẹ́ Ọlọ́run tó ṣe fún wọn ni wọ́n yọ. Ọlọ́run abẹ́ mọ́jà mọ̀ nira owó tí wọ́n ná.
Àmín.
Bá wa mú ìrànlọ́wọ́ bá wọn, bá wa mú àtìlẹ́yìn bá wọn, pàtàkì jùlọ nínú oṣù tá a wà yìí, jẹ́ wọ́n jẹ àdìpèlé ẹ̀san lórí iṣẹ́ olóore tán ṣe. Àwa tá a wá mójútó tá a jẹ́ kó bàjẹ́ bẹ́ẹ̀, látòrí mushrifu wa, dr wa Sheikh Abdulrahim Shit Sani, fi kan gbogbo àwọn aṣojú iléeṣẹ́ náà, Ọlọ́run má fara nífi nìyín. Àwọn tẹkinísíẹ̀ wa tí wọ́n bá wàá gbé sókè tán gbé sílẹ̀, àtàwọn journalist wa tí wọ́n ń ṣiṣẹ́ takuntakun nínú iléeṣẹ́ yìí, Ọlọ́run má dojú tì yín.
Àmín.
Má jẹ́ máa padà sí ibú. Gbogbo àwọn àfáà wa tí wọ́n wá ń gba bí wá jíṣẹ́ Ọlọ́run lọ́kàn ọjọ́ kan, Ọlọ́run bá wa lékún làákàyè yín, bá wa lékún ìmọ̀ yín, bá wa lékún ọlá yín.
Àmín.
Gbogbo jàmá wa tí wọ́n ń wò wá, láwọn tí ń gbọ́ wa, tí wọ́n ń wò wá, abẹ́ Ọlọ́run, ojú tẹ́ fi ń wo Sunna TV, Ọlọ́run má jẹ́ ojú náà ó fọ́.
Àmín.
Etí tẹ́ fi ń gbọ́ Sunna TV, má jẹ́ kétí náà ó dín.
Àmín.
Làákàyè tá a fi máa gbọ́ ọ̀rọ̀, tá a sì fi máa mú èyí tó dá ń bẹ̀, Ọlọ́run abẹ́ jogún rẹ̀ fún wa.
Àmín.
À ń sọ fúnra wa lójoojúmọ́, a sọ wípé ẹni bá gbé kó wá wí, alẹ́ ní tí ò gbé kó wá wí.
Wá wí.
Sunna TV yìí gbé mi ní tèmi, ẹni bá gbé kó wá wí, ẹni bá gbé kó wá wí.
Ẹni bá gbé kó wá wí.
Sunna TV yìí gbé mi ní tèmi,
ẹni bá gbé kó wá wí.
Ó ń kọ́ mi lẹ́kọ̀ọ́ lé, ó ń kọ́ mi lẹ́kọ̀ọ́ òde, ó ń kọ́ mi lẹ́kọ̀ọ́ ayé, ó tún ń kọ́ mi lẹ́kọ̀ọ́ ọ̀run. Sunna TV yìí gbé wá níta wá, ẹni tí ó gbé kó wá wí.
Ẹni tí ó gbé kó wá wí. Ẹni tí ó gbé kó wá wí.
Sunna TV yìí gbé mi ní tèmi,
ẹni tí ó gbé kó wá wí.
Naam. A pa gbogbo kíkí náà pọ̀ sí kíkí kan tá a fi mọ kíra wa láyé àtàlìkìyàmá pé assalamu alaikum wa rahmatulahi wa barakatuh.
Wa alaikumus salam wa rahmatullahi wa barakatuh.
Èyí tá a bára wa sọ lẹ́nìí, òun náà ni mukafiratu zunuba wal hataya.
سميت الكفارات بهذا الاسم كونها تكفر الذنوب.
Orúkọ yìí, wọ́n ní a gbé orúkọ náà kalẹ̀ ní gbígbé kalẹ̀ ìpa nǹkan rẹ́. Kí la sọ níbẹ̀? Báwo la lè ṣàlàyé bá òun náà ni wípé àwọn Yorùbá a máa sọ nínú ọ̀rọ̀ tiwọn, wọ́n ní èyìnbó tó dá bíìkì náà ló dá gọ́ọ̀mù, àbí wọ́n ní èyìnbó tó dá crayon òun ló dá gọ́ọ̀mù. Ní wípé ọba Ọlọ́run ọba tó dá ẹ̀ṣẹ̀ tó sì wá ń jẹ́ ká mọ̀ wípé kò sẹ́ni tó fẹ́ ṣẹ̀ bí òṣè àwa tá a jẹ́ ẹrú rẹ̀, òun náà ló tún wá dá ohun tá a fi pẹ̀ṣẹ̀ rẹ̀.
Masha Allah.
وتكفير الذنوب هو سترها.
Wọ́n ní ká sọ wípé a fẹ́ pa ẹ̀ṣẹ̀ dárẹ́, òun náà ni ààbò kéèyàn ó bo ohun téèyàn ó ti ṣe sílẹ̀ tá à ń wò nílẹ̀ báyìí, ká sì bò ó, ká má rí mọ́.
الله وتحقق الكفارة بالصدقة أو الصوم أو غير ذلك.
Jàmá, wọ́n ní a bá wá sọ wípé àwọn kíní ń pẹ̀ṣẹ̀ rẹ̀, àwọn kan tí ń pẹ̀ṣẹ̀ rẹ̀ tá a lè fi pa ẹ̀ṣẹ̀ ara wa rẹ́, ó pọ̀ lọ rẹpẹtẹ rẹpẹtẹ tá a máa padà kà fúnra wa.
فالكفارة تقوم بتغطية وستره.
Yàtí zambi wa Jàmá, bàbá ní àṣetá a fẹ́ pa nǹkan rẹ́, á parẹ́ ní píparẹ́ tó ṣe wípé èyí tá a mọ̀ tá a ṣe tá a wá pa a fẹ́ parẹ́, àbí èyí tá a mọ̀ àbá sì ṣe, ọ̀tọ̀ lẹ̀ṣẹ̀ tá a ṣẹ̀, ọ̀tọ̀ ni èyí tá a ń pè ní àṣìṣe, ọ̀tọ̀ lèyí tí wọ́n ṣẹ̀ sí wa lọ́rùn. Jàmá, ẹ dákun, mo fẹ́ kẹ́ ẹ gbọ́ àlàyé náà dáadáa. Ẹ̀ṣẹ̀ tó tọwọ́ mi wáyé tí mọ̀ tí mo fi ṣẹ̀ bẹ́ẹ̀, èyí tí mo mọ̀ ń pẹ́ṣẹ̀ lélẹ́yìí, ṣùgbọ́n àṣìṣe wọnú ẹ̀ fún mi, mo ṣẹ̀ ẹ́. Bákan náà, àwọn kan ń bẹ tó ṣe wípé wọ́n rọ kiri ká wa, wọ́n ń bẹ lágbègbè wa ní àwa la gbọ́dọ̀ tọ́ wọn tí wọn ò gbọ́dọ̀ fi ṣiṣẹ́. Tán bá ti lè ṣiṣẹ́ báyìí, ẹ̀ṣẹ̀ wọn yóò máa bọ́ sí ọrùn àwa òbí, àbí kíyàwó máa ṣẹ̀ kẹ́ṣẹ̀ náà máa di ti ọkọ láwọn nǹkan bẹ́ẹ̀, àbí bẹ́ẹ̀ kọ́, àwọn ẹ̀ṣẹ̀ kan tí wọ́n ti ṣẹ̀ kalẹ̀ nígbà tá àtẹ̀ mọ̀, tá àtẹ̀ tí wáyé, wọ́n ti ṣẹ̀ kalẹ̀ tó jẹ́ pé àwa níbí lára rẹ̀ dúró rè ló fẹ́ lù, àbẹ́yìí tá àtẹ̀ tí wáyé náà táwọn àwọn kan ń ṣẹ̀ kalẹ̀ tó ṣe wípé Ọlọ́run ò fi bí wọ́n, ṣùgbọ́n yóò fi bí ìpele ọmọ wọn, àbọ́mọ ọmọ wọn, àbárọ̀ ọmọdọ́mọ wọn.
وتعرف الكفارة بما يقوم به العبد من أجل ستر الذنب ومحوه.
A máa wá wo ìyẹn pé ìgbésẹ̀ ẹrú tó ṣe wípé òun ló ṣiṣẹ́, àbó òun ní bílálà ẹ̀ṣẹ̀ yìí tọ́ sí, àbí òun la fẹ́ fi ẹ̀ṣẹ̀ yìí fi bí ẹ̀rí. A máa wá wo kí ni ìṣesí rẹ̀, ìgbésẹ̀ wo ló fẹ́ gbé, eré ìwàsí wo ló fẹ́ ṣe láti ń pé kí ni ká fi rí wípé eléyìí ó fẹ́ bu ẹ̀ṣẹ̀ náà mọ́lẹ̀ àbó tẹ̀ fẹ́ parẹ́ rárá.
الحسنات الماخية.
Jàmá, wọ́n ní àkọ́kọ́ ọbẹ̀ náà ni kémi àtẹ̀yìn ká lọ máa wípé àwọn iṣẹ́ olóore, iṣẹ́ olóore, nínú àwọn iṣẹ́ olóore star tẹ̀lé ka, wọ́n ní ìmọ̀ ń jẹ́ ìpẹ̀ṣẹ̀ rẹ̀.
قد يقوم العبد بالأعمال الصالحة والاتيان بالحسنات التي تمحو الذنوب بإذن الله.
التي Jàmá, Wọ́n ní pàápàá jùlọ bí ẹ̀dá ẹrú Ọlọ́run tó bá dúró nídúró wípé èmi o, iṣẹ́ olóore ni ó wù mí kí n máa ṣe, bó bá jẹ́ oníṣẹ́ rere tó ń mú àwọn nǹkan rere rere jáde wá, ó mọ̀ rí wípé àwọn iṣẹ́ olóore tí ẹ̀dá bá ń ṣe, ó ní innal hasanati yuzhibuna sayyi'at.
كثيرة. سيئات.
Jama, wọ́n ní wàhíyà kẹsìràtùm, àwọn ohun tá tí ń jẹ́ gọ́ọ̀mù tí ó máa pa ẹ̀ṣẹ̀ tí a bá ṣẹ̀ kalẹ̀, tí ó máa parẹ́, wọ́n ní ó pọ̀ lọ rẹpẹtẹ. Nínú pípọ̀ náà, ó dẹ́tí gbọ́ mi nǹka mélòó kan tó ṣe wípé ó wà nítòsí wa báyìí, tá a fi ṣe kí ni o, tí èmi àti rẹ tá a mọ gbìyànjú ń pa rẹ̀, tá a bá lè mọ di ẹni mímọ́, ká bá lè mọ fọra wa mọ́ níbi àwọn àṣìṣe wa tá a ṣe. Nínú ẹ̀ náà ní iṣẹ́ olóore gẹ́gẹ́ bá ti ṣe sọ fúnra wa.
الإيمان والعمل الصالح.
Ẹ̀lì iman, bí èèyàn bá ní ìgbàgbọ́, nítorí wípé iṣẹ́ eré tá a sọ yìí, oníkálukú ló lè ṣiṣẹ́ eré. Gèfèrí ó lè ṣiṣẹ́ eré, Arígèfèrí tó ń kọ́ mọ́sálásí àbí tí ń ràn wọ́n lọ́wọ́ àti kọ́. Bẹ́ẹ̀ náà ni ẹlẹ́njọ́ mẹ́ta yìí kan gbàtí Ramadan ń bẹ̀rẹ̀ yìí náà ni ẹrú Ọlọ́run kan, àáfàá kan ń polongo lórí ẹ̀tọ́ TikTok wípé ẹ wo wọ́n ra p, wọ́n ra tonua, wọ́n ra miko, wọ́n ní ká máa fi pèrún mọ́sálásí, ká máa fi kírun mọ́sálásí. Gẹ̀ẹ́fẹ̀rí ló ra o. Ẹ̀rí iṣẹ́ olóore ni, ó ṣiṣẹ́ olóore, yóò gbẹ̀san, ṣùgbọ́n ẹ̀san rẹ̀ ó mọ níwọ̀n. Gbogbo ẹni tí mọ́nì ò bá ti dúró lára rẹ̀ tó ṣiṣẹ́ olóore, ó kọ́lé ìwé, ó kọ́lé ìdòtó, àti rí àwọn gèfèrí, àwọn ẹni tí wọ́n ṣe Ìsìláàmù tí wọ́n ń pín nǹkan, àwọn mùsùlùmí ń bẹnú àwẹ̀, ẹgbọ́n oúnjẹ lọ fún wọn, ẹgbọ́sán agẹ́yìn tí ń gbé ìṣínú wá sí mọ́sálásí, kì í sì ṣe mùsùlùmí. Ṣáwàá kọ̀ fáwọn jàmọ́ pé ẹ má jẹ ni, àbí á kọ̀ wípé ẹ má fi ṣínú ní irọ́. Òun dà ní ibi tí ọkàn rẹ̀ lọ tó fẹ́ fi rí ìyọ́nú Ọlọ́run nù ni. Iṣẹ́ olóore ní í ṣe, ṣùgbọ́n àwọn iṣẹ́ olóore yìí yóò ṣe kí ni? Yóò gba ẹ̀san ẹ̀ láyé, yóò mọ gbádùn láyé, yóò rí fọkànbalẹ̀, àwọn ọmọ òye fún ìṣọ́ Ọlọ́run mọ̀ wá pẹ̀lú ẹ̀. Ṣùgbọ́n tó bá ti lè kúrò láyé, ẹ̀san rẹ̀ ti dúró. Ṣùgbọ́n gbogbo ẹni tó bá ti ní ímánì tó tún wá ń fi iṣẹ́ olóore fi kún, ọba mi àlékè ọlá ń sọ fún wa wípé wálẹ̀ zina àmánú.
أعوذ بالله من الشيطان الرجيم. والذين آمنوا وعملوا الصالحات لنكفرن عنهم سيئاتهم ولنجزينهم أحسن الذي كانوا يعملون.
Mo fẹ́ kó mú dání lálákọ̀ọ́kọ́ wípé bó o bá jẹ́ oníṣẹ́ rere, iṣẹ́ rere a máa pa iṣẹ́ ibi tíyàn bá ṣe mọ́ pa rẹ́. Nínú gọ́ọ̀mù tí a fi ń pẹ̀ṣẹ̀ rẹ́, iṣẹ́ rere wà nú ẹ̀ lópin ìgbà tí ìmánì bá dúró lọ́dọ̀ rẹ̀. Ọlọ́run jẹ́ ká mọ̀ bẹ́ẹ̀ wípé iṣẹ́ tó o bá ṣe tó bá jẹ́ iṣẹ́ wọ́n náà mọ̀ iṣẹ́ dáadáa, kò yẹ ká tún mọ̀ kà á mọ́ nítorí àsìkò. Àwọn iṣẹ́ ń bẹ tó jẹ́ iṣẹ́ olóore rẹpẹtẹ tó o lè máa fọwọ́ bà tó bá ti rí wípé ẹ mo ṣẹ̀, tí wọ́n náà mọ̀, nítorí wípé òkùnkùn oníkùnkùn nínú mọ́mọ́nú, oníkálukú ló mọ ibi títí ń kọlu Ọlọ́run. Tó bá ti rí pé ẹ mo wọnú ẹ̀, mo kọlu òfin Ọlọ́run, iṣẹ́ eré ni kó o sáré sí. Bó o bá gbìyànjú iṣẹ́ eré, Ànábì wa Muhammad sallallahu alayhi wa sallam ó ní watbi' sayyi'atal hasanata tamuhuha.
Masha Allah.
Gbìyànjú fi iṣẹ́ eré tẹ̀lé iṣẹ́ aláàbílẹ̀kẹ́ náà, ó rí i pé ó pàṣẹ burúkú náà.
لنكفرن عنهم سيئاتهم ولنجزينهم أحسن الذي كانوا يعملون.
Ẹ já bọ́ sí ìpele ẹlẹ́kejì, òun náà ni wípé Sàárà ṣíṣe.
إخفاء الصدقة. Allahu Akbar.
Sàárà ṣíṣe òun náà jẹ́ gọ́ọ̀mù tí máa ń pa àkọọ́lẹ̀ tí wọ́n ti kọ fún ẹ nínú ẹ̀ṣẹ̀ àbí àṣìṣe rẹ, ohun tí ó parẹ́. Sàárà tó bá ń ṣe yóò pàṣìṣe rẹ rẹ́. Aṣáájú ẹ Ànábì Muhammad sallallahu alaihi wasallam, àbí ká bọ́ sínú ayé Alukurani tó sọ fún wa wípé
إن تبدوا الصدقات فنعما هي وإن تخفوها وتؤتوها الفقراء فهو خير لكم ويكفر عنكم من سيئاتكم والله بما تعملون خبير.
Allahu Akbar. Wáyọ̀kẹ́ Kí ẹ̀dá ó dún ní mọ́ sàárà ṣíṣe, òun náà a máa pa ẹ̀ṣẹ̀ rẹ́, a máa pa àṣìṣe yàn rẹ́. Nígbà tí ó wo ṣùṣù, ó rí wípé lágbájá ìta ò dáa fún, àbí lágbájá kò ṣe fún, àsìkò náà ṣe nǹkan kan ló wá ṣọwọ́ kúdúrú. Wọ́n ní kódà kéèyàn kó wá tó wá jẹ́ sàárà tó para mọ́, tí ì ṣe sàárà ta fi ń ṣe kárí mi, ta fi ń ṣe àlẹ́ àrò, ẹni sàárà tó jẹ́ sàárà kọ̀ọ̀rọ̀, oríṣiríṣi sàárà, ìwọ náà ti mọ ohun tá a fẹ́ sọ gbàbẹ̀. Kéèyàn ó tọrẹ àánú, kéèyàn ó ṣe dáadáa fún yàn, kéèyàn ó ràn yàn lọ́wọ́, gbogbo ohun tá a bá ti mọ̀ ní sàárà, Ọlọ́run ní bó o bá ń ṣe é, máa mọ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ pé yóò máa
ويكفر عنكم من سيئاتكم.
Ọlọ́run ó máa ṣe ní ìpẹ̀sẹ̀ rẹ nínú àwọn àṣìṣe rẹ, nínú àwọn àmọ̀ṣe rẹ. Bákan náà yóò tún mọ wá jẹ́ ìṣọ́ àti ìdáàbòbò fún ẹ nínú ìgbésí ayé àti gbogbo dúkìá rẹ.
الوضوء.
Na'am.
ثبت عن عثمان بن عفان رضي الله عنه
anna Rasulallahi sallallahu alayhi wa sallam qala.
قال من توضأ كذا غفر له ما تقدم من ذنبه.
Jama, èyí tá a fi ṣe kẹta òun náà ni àlùalá ṣíṣe. Ìwọ jẹ́ nìkan tí ó dún ní máa lù àlá ṣíṣe. Gbogbo ẹni tó bá ṣe wípé Ọlọ́run fi àlùalá fi rọ̀ Ọlọ́run, tó bá sún díẹ̀ àlùalá ni, tó bá sún díẹ̀ àlùalá ni. Jama, kò rọrùn, ṣùgbọ́n ẹni Ọlọ́run bá fi rọ̀ lọ́rùn ó dáa. Kátẹ̀ wá sọ wípé àlùalá ti wákàtí márààrún náà nìkan náà ni wọ́n tẹ̀ ń ṣe. Tó bá fẹ́ kásùbà àlùalá ló ṣe, àbí bó bá ká yílà àlùalá ló ṣe, bó bá ká làásàrì àlùalá ló ṣe. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammadu
sallallahu alayhi wa
ó ní man tawadda'a hakaza
ghufira lahu ma taqaddama min dhanbihi.
Wọ́n ní ànábì ń ṣàlùalá lọ́wọ́, ìwọ́n ń sọ wípé ẹ̀yin sọ̀hábà mi, ṣẹ̀rí bí mo ti ń ṣe yìí, gbogbo ẹni tí bá ń ṣe àlùalá tó wá pe ọkàn rẹ̀ wá síbi àlùalá tí ń ṣe, jàmá, tí kìí ṣe pé ń ṣàlùalá eré. Ṣẹmọ̀ oríṣiríṣi àlùalá là ń ṣe. Ẹlòmíì yóò máa ṣàlùalá lọ́wọ́, ìgbà náà ni yóò máa sọ̀rọ̀ politik, yóò máa ṣàlùalá lọ́wọ́, ìgbà náà ni yóò máa sọ̀rọ̀ bọ́ọ̀lù, yóò máa ṣàlùalá lọ́wọ́, ìgbà náà ni yóò máa sọ̀rọ̀ ọlọ́rọ̀. Irọ́. Ó gbé ọkàn rẹ̀ wá síbi àlùalá rẹ̀ pẹ̀lú ìpáyà Ọlọ́run. Wọ́n ní bó bá ti ń fi omi fọwọ́ rẹ̀ báyìí,
ghufira lahu ma taqaddama min dhanbihi.
Àdìsí kan náà àwọn àhàdìsí ó ní bó bá ń fọwọ́ rẹ̀ báyìí, omi á sì máa yọ àwọn ẹ̀ṣẹ̀ tó fọwọ́ ṣẹ̀. Bó bá ń yọ ẹnu báyìí, omi á sì máa yọ gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tó ti fẹnu, la ilaha illallah. Bó bá ń fi mú, bó bá ń bọ́jú, ẹni àwọn ẹ̀ṣẹ̀ tó ti fojú ṣe kí ni o. Bó bá ń fomi sétí, bó ń fọ ẹsẹ̀, àwọn ẹ̀ṣẹ̀ tó ti fẹ́ kí ni tó ti fetí gbọ́, àwọn ẹ̀ṣẹ̀ tó ti fẹsẹ̀ fi ṣẹ̀, gbogbo ẹ̀ pátá yóò máa yọ. Wọ́n ní ẹ̀ṣẹ̀ àlùalá ṣíṣe a máa pa ẹ̀ṣẹ̀ rẹ́ léyìí tó mà àtèyí tí ó mà. Wọ́n ní nígbà tó bá ṣàlùwàlá bùṣe, ó wà á rìn lọ mọ́sálásí, wàkánàtì sọ̀látùhù
wàkánàtì sọ̀látùhù wa mashyuhu ila al-masjidi nafilatan.
Ànábì ní àlùwàlá tó ṣe ó ti yọ nǹkan pípọ̀ lára rẹ̀. Ká tó wá sọ wípé o tún fẹ́ rìn ìdán mọ́sálásí, o tún fẹ́ lọ kírun, ó tún lé sínú o. Ẹlẹ́kẹ̀ẹ́rin, as-salat.
As-salat. ثبت عن عثمان بن عفان رضي الله عنه ما من امرئ مسلم
تحضر صلاة
مكتوبة فيحسن وضوءها وخشوعها وركوعها.
A ní èyí tá a fi kún náà ni ìrun kíkí.
Masha Allah.
Tó o bá wá dénú mọ́sálásí tó o ló fẹ́ kírun, ìrun ló fẹ́ kí, kì í ṣe ìrun eré, ó wá kọjú mọ́ Ọlọ́run. Jàmáà, gẹ́gẹ́ bí àsọ́lẹ̀ Ànábì wa Muhammad ó ní ibudu rabbaka ka'annaka tarahu.
sallallahu alayhi
Gbogbo ẹni tí ó bá dúró pé òun fẹ́ kírun, ó gbọ́dọ̀ pe ẹ̀mí ẹ̀ wá sára pé wájú Ọlọ́run lòun wà. Ṣẹ́mà ọ̀pọ̀lọpọ̀ wa bá bá wà nù mọ́sálásí, tá a bá wà níwájú, tá a bá pé a fẹ́ kírun, ẹ̀mí wa náà kì í wá ní wíwá tó gbọ́dọ̀ wá pẹ̀lú bẹ̀rù Ọlọ́run. Ní máa ń dàbí eré. Ìgbà náà la máa kírun, látùmọ̀ wo ta ní ń wọlé, a máa kírun, a tún máa wo ta ní ń jáde, a máa kírun, a tún máa wo ilẹ̀, a tún máa wo ọ̀tún, a tún máa wo òsì. Àpèlé yẹn ní o. Ẹni tó kírun tí ìrun kíkí náà rùkú rẹ̀ ó lọ déédéé.
Wa khushu'aha.
Jàmá, ìbẹ̀rù náà tó fẹ́ gbé sérí gbogbo àwọn harakati náà ó ń lọ déédéé. Jàmá, ẹni tó bá kí bẹ́ẹ̀ tó wá dúró nídúró wípé wájú Ọlọ́run lòun wà.
Illa kanat kaffaratan lima qablaha mina dhunub.
Ẹni tí ìmánì rẹ̀ bá pa lọ́lọ́, tí ìbẹ̀rù náà wá, dàbí ẹni tó wà níwájú tẹ́ẹ̀mọ̀ tí wọ́n bá sọ fún wa wípé kọ̀mísẹ́ àdúgbò wa, kọ̀mísẹ́ arrondissement wa ń pè wá pé convocation ní kọ̀mísẹ́ lòun pè ẹ́, wo bọ́kàn rẹ ó ti ṣe ṣe wá déwájú kọ̀mísẹ́, wo bó ti dúró pé kí ló fẹ́ ṣẹlẹ̀. Ẹni ká tó wá sọ pé kọfí kọ̀mísẹ́ ńlẹ̀ wá lọ wájú procureur àbí wájú juge, Wèmí àti rẹ bọ́kàn wọn ó ti ṣe rí, wo bíbẹ̀rù náà ó ti ṣe rí. Àbí bẹ́ẹ̀ kọ́, wá kó níwájú ṣíṣe kan sọ wípé President de la République ń pè ẹ́.
Allahu.
Àwọn kéékèèké nù táyé nù, ká ṣẹ̀ṣẹ̀ wá sọ wípé Ọlọ́run gangan gangan tó pàṣẹ fún àwọn tá a wí. Bó bá wá gbé ìmọ̀ nìyẹn síwájú pẹ̀lú bẹ̀rù bẹ́ẹ̀, wọ́n ní irun ẹ̀ tó ń kí yóò máa ṣe kí ni o, yóò máa jẹ́ kàfàrà fún gbogbo àwọn ẹ̀ṣẹ̀ tí ó ń ṣẹ̀.
Ma lam yuti kabiratan wa dhalika dara kullahu.
Lópin ìgbà tó o bá ti gbìyànjú tó jìnnà sáwọn èyí tó jẹ́ gbáǹkọ́gbì nínú ẹ̀ṣẹ̀ gbogbo ìgbésí ayé rẹ, bó o bá kírun àyílà, ṣẹ̀mọ̀ akágbé látòrí pé o kírun àsùbà, láàrin àsùbà sí àyílà, ṣẹ̀mọ̀ ẹ̀dá kan ò lè rìn kí orí mọ́ mi lọ́rùn rẹ̀.
Inshallah.
Èyí tó fojú ṣẹ̀, èyí tó fetí ṣẹ̀, èyí tó fọkàn ṣẹ̀, àbí èyí tó fọwọ́ ṣẹ̀, lóríṣiríṣi ohun tá a mọ̀ lẹ́ṣẹ̀ tó o ti ṣẹ̀ láàrin àsùbà sí àyílà, bó o bá ti ká àyílà báyìí, àyílà ó sì ṣe kí ni, yóò sì pa gbogbo títọ̀ ọ̀hún rẹ́. Bẹ́ẹ̀ náà láàrin àyílà sí àlásàrì, bó bá ti ká àlásàrì yóò parẹ́. Bẹ́ẹ̀ náà ní àlásàrì sí mọ́gíríbì, fi kan gbogbo àwọn èrò wákàtí náà ní gbogbo ìgbésí ayé rẹ̀.
Alhamis.
Ẹlẹ́karùn-ún.
Salatul Jumu'ah.
Ẹ̀ á ń bọ̀ eré ẹlẹ́karùn-ún náà lápadà dìde láìpẹ́ yìí. Gbogbo títí ń gbọ́ wa, ọba tó ní wá tó sì ń ṣàmọ̀nà wa lérí Ìsìlámù yìí, ìrànlọ́wọ́ Ọlọ́run àtàtìlẹ́yìn rẹ̀ tá a fi gbọ́, tá a sì fi tẹ̀lé, tá a bá lè soríire, ó dọ̀wọ́ ẹnì kọ̀ọ̀kan wa. Amina la hawla wala quwwata illa billahil aliyyil azim.
Asalaamu alaykum warahmatulahi wabarakatu. Ìkànnì tẹ́ ń wò yìí náà ní ìkànnì Sunna TV, níbi tí àwọn onímọ̀ ti ń tẹ̀ ìmọ́lẹ̀ sórí ẹ̀sìn Islam látọ̀rọ̀ Sunna TV, ìmọ́lẹ̀ nínú Sunna Nabi Muhammad sallallahu alayhi wa sallam. Ní gbogbo ìgbà ní kẹ́ ẹ máa wò wá, tí ẹ sì máa rí ẹ̀kọ́ ẹ̀sìn kọ́ lórí ìkànnì yìí náà ni o. Òun ló múlẹ̀ rẹ̀kẹ̀tẹ̀ yàtọ̀ yìí. Gbogbo mùsùlùmí lọ́kùnrin àti lóbìnrin, ẹ jẹ́ ká máa wo Sunna TV. Ẹ jẹ́ àwọn ọmọ wa náà máa wo Sunna TV kí wọ́n lè bá ní ìmọ̀ tó péye nípa Sunna. Ìkànnì tó ń tàn mọ́lẹ̀ sínú ẹ̀sìn ni Sunna TV Yorùbá. Ẹ máa wò wá ní gbogbo ìgbà, kẹ́sì máa kó ẹ̀kọ́ tó péye nípa Sunna.
يا تارك لصلاته إن الصلاة لا تشتكي وتقول في أوقاتها الله يلعن تاركي.
يا حافظ
لصلاته إن الصلاة لا تشتكي
وتقول في أوقاتها
الله يرحم حافظي.
Naam, lẹ́ẹ̀kan sí gbogbo etí tí ń gbọ́ wa, àtútúra wa kí kákún ojúlọ́nà kásìkò etí gbọ́.
Inshallah.
Àwọn náà tá à ń wí abẹ́ Ọlọ́run, èyí tí Ọlọ́run wí tánàbí wí ni kò jẹ́ àmọ́ wí. Gbogbo èyí tí ó jẹ́ tìfẹ́ ẹnu Ọlọ́run má fi sí wa lẹ́mìí.
Àmín.
À ń kà á fúnra wa láwọn nǹkan tá a lè ṣe àtàwọn ìgbésẹ̀ àtàwọn ṣe sí wa tí ó máa pẹ̀ṣẹ̀ wa rẹ́, tábà lè máa dín ẹni tó súnmọ́ Ọlọ́run, tó súnmọ́ ọlá Ọlọ́run, tó sì súnmọ́ gbígbàdúrà.
Inshallah. Allah.
A ní ẹlẹ́karùn-ún.
Salatul Jumu'ah.
Òun náà ni ìrun jímà. Allahu akbar.
ثبت عن سلمان الفارسي رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال.
Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad ó jẹ́ kó yé wa wípé gbogbo ọjọ́ tá a bá ti pè ní ọjọ́ jímà.
صلى الله عليه وسلم. من اغتسل يوم الجمعة ومن تطهر بما استطاع من طرق.
Gbogbo ẹni tó dá lójú wípé òun fẹ́ lọ sí jímà, tóun sì fẹ́ pé àwọn òpó àtàwọn májẹ̀mú tí ń bẹ níjọ́ jímà, láti ìgbà tó ti fẹ́ jáde kó lé, wọn ní o má lọ bí iṣẹ́, wọn sì ní o má lọ léèwé, wọn ní o má lọ di ọjà rẹ, ṣùgbọ́n gbìyànjú kó mọ̀ pé èní ni jímà, kó fi sọ́kàn, kó wá mú kó wẹ̀ ìwẹ̀ jímà, ìwẹ̀ tá a máa ń wẹ̀ tí ń jẹ́ ìwẹ̀ jímà.
Ìwẹ̀ jímọ̀ kò lòdì síwẹ̀ tá à ń wẹ̀ fún abájẹgbèsè jánábà àbí a bá fẹ́ fọra wa mọ́ níbi ìmọ́tótó kan. Ẹ̀rí ìwẹ̀ náà là ń wẹ̀, àníyàn rẹ̀ nìkan mọ́ ṣe kí ni o ní máa ń yàtọ̀. Tó bu ẹni tó bá ti wẹ̀wẹ̀ jímọ̀ níjọ́ jímọ̀ ẹ̀ wà máa ń tọ́tọ́ hara.
Tatahhara bima istata'a.
Níwọ̀nba bí agbára rẹ̀ ti ṣe mọ, kó wá mú mímọ́ dání. Wọ́n náà mọ̀ pé aṣọ yìí aṣọ jímọ̀ ni, aṣọ tí mo fẹ́ fi lọ kí Ọlọ́run níjọ́ jímọ̀ lélẹ́yìí. Bó o bá ń lọ bí iṣẹ́, wọ aṣọ iṣẹ́ rẹ, mú aṣọ jímọ̀ dání. Tó o bá mọ̀ pọ́jà ló ń lọ àbí ibi iṣẹ́ rẹ ò ní dọ̀tí, ó ti lè múra láti ilé náà. Ṣùgbọ́n níjọ́ jímọ̀, mẹkánísíẹ̀ ó gbàṣọ mẹkánísíẹ̀ lọ mọ́sálásí, ó wàá wọ jímọ̀, ó máa gbé òórùn pé aṣọ àtijọ́ àrùn ni, òórùn pé aṣọ ọ̀sẹ̀ tọ̀hún ló wọ̀ wá mọ́sálásí. Màsán báwo aṣọ màsán wọ lọ jímọ̀?
Aṣọ alápàtà.
Ẹ wọn ní kò mọ́ kírun alápàtà, wọn ní kò mọ́ kírun.
Masha Allah.
Ẹ ẹlòmíì ò ní àwọn ṣebí aṣọ sẹ́ni òun lè fi kírun. Bẹ́ẹ̀ ni gbogbo wákàtí ò lè fi kí hàn nílé ẹ̀kọ́ mọ́sálásí. Ṣùgbọ́n ọjọ́ jímọ̀, ṣàpọ́nlé ara rẹ. Tó bá mọ̀ pé iṣẹ́ ń bẹ tó fẹ́ ṣe, mú aṣọ rẹ sínú láìlọ́nù àbí kó mú sínú sáàkì. Bágo náà bá lù, pààrọ̀ aṣọ kan rí ẹ pé àá ọjọ́ ọdún lè ní.
Thumma dahana aw massa min tibi.
Ànábì wa Muhammad ó fẹ́ kí mùsùlùmí ó yẹra rẹ̀ sí, kó pọ́nra rẹ̀ lé.
sallallahu alayhi
Ó ní tó o bá ti wẹ̀ bùṣe, wọ́n wá ìpara tó da. Ó ṣeé ṣe kó jẹ́ àwọn deodorant elépo wa yẹn, àbí ìwọ náà tó máa ń para wọ́n ní ìpara tó da, kó wá fi nǹkan olóòórùn tó da sára. Èèyàn fáwọn ọkùnrin, ìwọ obìnrin, má lọ da ọpọlọ àwọn ọkùnrin rú ní jímọ̀. Wọn fẹ́ kó obìnrin ó lo parfum. Wọ́n ní ọkùnrin fi nǹkan olóòórùn tó da, wáṣọ tó da, fi nǹkan olóòórùn tó da sára, súnmọ́ ráhà.
Thumma raha falam yufarriq bayna ithnayn.
Nígbà náà wá kọrí sí jímọ̀. Tó o bá wá dé jímọ̀, Allahu Akbar,
Salla ma kutiba lahu.
Ibi tó o bá rí ni o jókòó. Wọ́n ní má jẹ́ ẹni tí ó máa fọwọ́ yàyàn báyìí pé ẹ sún fún mi kì í jókòó, àyè mi lélẹ́yìí. Ẹ̀rí àwọn gángun gangun, àwọn iṣẹ́ kan àbáyẹ̀wọ̀n ìwàsí kan tó ṣe wípé èèyàn ó hù tí yẹn bá dé mọ́sálásí tí ó ba jímọ̀ yàn jẹ́ àbí tí ó baṣẹ́ yàn jẹ́, ó ò ní súnmọ́ àwọn nǹkan bẹ́ẹ̀. Fàṣọlá máa kú tíbàlà.
Fasalla ma kutiba lahu.
Summa
Thumma idha haraja al-imamu ansata.
Nígbà tó o bá wá jókòó níbi tó o bá ó wá ṣe kí ni, ó yàn náfìlà àwọn bá ohun tọ́lọ́hun bá fún ẹ. Èèyàn máa ń dé jímà síwájú kútúbà kí ìmáàmù ó tó gẹ̀rí mímbàrí. Ààyè béèrè wípé aago mélòó náà ń kí jímà ń bí, aago mélòó ni ìmáàmù ń ṣe kútúbà ń bí là ń béèrè.
Allah.
Nítorí wípé gbogbo ẹni tó lọ sí jímà tí ó ṣe kòńgẹ́ ìmáàmù gẹ̀rí mímbàrí, ó fẹ́ ṣe kútúbà, ìdajì ládá lónìí. Ẹ̀rí Ànábì sọ wípé nígbà tó o bá dé jímọ̀ tó o farakọ̀ báyìí náà ìsìnẹ́yìn fàṣọlá mọ́ kùtìbà, ó yan náfìlà nìyẹn o. Sọmọ ìzáhárajàlè ìmáàmù ans, nígbà tí ìmáàmù bá wá gẹ̀rí mímbàrí, ó ṣe kí ni o, ó wà dákẹ́, ó pa lọ́lọ́ lẹ́ni tí ń ṣe kí ni, tí ń tẹ́tí sí útúbà ìmáàmù.
Ghufira lahu ma baynahu wa bayna al-jum'ati al-ukhra.
Jama, wọ́n ní bó o bá rí ṣe bẹ́ẹ̀ ní pípé pẹ̀lú májẹ̀mú jímọ̀, ó ní ó di ìpẹ̀ṣẹ̀ rẹ fún ẹ.
Allahu akbar.
Láàrin jímọ̀ tó kọjá àti jímọ̀ tí o kí yìí tó mójútó yìí, sórí ọ̀sẹ̀ kan náà, àwọn ẹ̀ṣẹ̀ tí ń bẹ ń bẹ, àwọn gángun gángun, àwọn àṣìṣe, ó ṣe kí ni o, gbogbo ẹ bá di ohun tí ó parẹ́.
As-sadis.
Ẹlẹ́kẹ̀ẹ́fà.
Ramadan.
Ah, Allahu akbar.
Allahu akbar.
Ẹ̀kẹfà nínú ohun tí a fi hàn wá lérí nǹkan tó lè pẹ̀ṣẹ̀ wa rẹ́, òun náà lóṣù tá a wà nú ẹ̀yìn. Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad
Sallallahu alayhi wa sallama. As-salawatul khamsu wal jum'atu ila al-jum'a wa Ramadan ila Ramadan.
Ànábì wa Muhammad ó yá óyé wa
Sallallahu alayhi wa sallam.
wípé gbogbo ẹni tó bá di ọdún èyí pé oṣù tá a wà nú ẹ̀ yìí, gbogbo ẹni tẹ̀mí ẹ̀ bá wà láyé títí fi di oṣù yìí, ah, ó kú eríire o, ó kú eríire ńlá o. Àkọ́kọ́ ni wípé hadisi kan jẹ́ kó yé wa wípé awalu Ramadan magifira.
Naam, rahma.
Awalu Awaluhu rahama
Rahma.
Magfira.
Awsatuhu magifira.
Magfira.
Akhirahu itku minan nar.
Allahu akbar.
Ó ní mẹ́wàá àkọ́kọ́ ìkẹ́ni àwọn bàbá wa, wọ́n ní àkọ́kọ́ Ramadana ìkẹyìn ìgẹ̀ni, àárín Ramadana àforíjì ni, ìgbẹ̀yìn Ramadana àlùjánnà ni. Àkọ́kọ́ Ramadana ìkẹ́ni,
àárín Ramadana àforíjì ìgbẹ̀yìn Ramadana
àforíjì ni, àlùjánnà. Jama, Ramadana ta wà nú ẹ̀yìn, ó wá ó hẹ̀rẹ̀mà, ó kàǹkà. Ah, Allahu Akbar. Wọ́n ní mẹ́wàá tí ń bẹ láàrin ní àforíjì ni. A bá tún wá fi mẹ́wàá ní sílẹ̀, tá a tún wá sún gẹ̀ẹ́rẹ̀gẹ̀ tí Ramadana tí ó di 20, tá a tó bọ́ sínú mẹ́wàá tó tún kẹ́yìn, ah, ìyọnu ńlá tún ni. Ó mọ̀ wá wí gbólóhùn kan wípé Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anna.
Allahumma innaka afuwwun tuhibbul
afwa
anni. Allahumma innaka afuwwun tuhibbul afwa fa'fu anni.
Jàmáà, gbogbo àwọn ìpele Ramadana látòkè délẹ̀,
Masha Allah.
Ìparẹ́ ẹ̀ṣẹ̀ ni, èso ẹrú dọ́mọ ni, èso ní dọ́mọ tuntun, àtúnbí. Bàbá bá ní àtúnbí mùsùlùmí láyé, Ramadana ní jẹ́ bẹ́ẹ̀.
Masha Allah.
Àwọn sọ̀hábà ànábì wa Muhammad nígbà tí wọ́n bá gba Ramadana kan tán, wọ́n ní oṣù 6 gbáko ni wọ́n fi mọ̀ sọ fọ́lọ́run pé ha, Ramadana tá a gbà yìí, tá a parí yìí, àmọ́ bóyá ó tẹ́wọ́ gbà fún wa, iṣẹ́ olóore tá a ṣe níbẹ̀, àmọ́ bóyá ó wọlé lọ́dọ̀ rẹ̀.
Sallallahu alayhi wa
Ọlọ́run, Ọlọ́run gbà fún wa, Ọlọ́run gbà fún wa, Ọlọ́run sọ wá dọmọ tuntun. Wọ́n ní ọba foṣù 6 fi béèrè bẹ́ẹ̀ lọ́dọ̀ Ọlọ́run. Bóṣù 6 ní bá pé, oṣù 6 tó tún kàn tá a tún fi rí Ramadana míì, wọ́n tún bẹ̀rẹ̀ sí ń bẹ Ọlọ́run lérí ẹni. Ọlọ́run, Ramadana ló tún kù oṣù 6 yìí, Ọlọ́run jẹ́ kí n dìgbà náà, Ọlọ́run jẹ́ n tó, nítorí wípé ìmọ̀ di Ramadana ẹrú láyé á sì máa sọ di ọmọ tuntun, àfọ̀mọ́ni yóò máa pa gbogbo ẹ̀ṣẹ̀ rẹ̀ rẹ́.
Mukaffiratun ma baynahunna.
Naam, èyí tá a tún fi kún fúnra wa lélẹ́kẹ̀ẹ́jẹ́.
Du'a hatmi salah. ثبت عن أبي هريرة رضي الله عنه أن رسول الله
Sallallahu alayhi wa sallam qala.
من سبح الله في دبر كل صلاة.
Èyí tá a fi kún òun náà ni wípé àdúrà tí aṣáájú ẹ̀dá Nábì wa Muhammad sallallahu alayhi wa sallam tó gbé kalẹ̀ fún wa wípé ká máa ṣe nígbà tí a bá parí ìrun. Ṣẹ́mọ̀ ìrun ọ̀tọ̀, ẹni tó bá wù yóò ṣàdúrà lẹ́yìn ìrun, ẹni ò bá wù kò ní ṣe. Ṣùgbọ́n Ànábì gbàdúrà kékeré kan kò ju ìṣẹ́jú 5 kalẹ̀ fún wa wípé ká máa ṣe nígbà tá a bá kírun bó ṣe ṣe rí àdúrà nì, báwo ló ti ní àṣẹ gbà.
من سبح الله في دبر كل صلاة
Sálásà wa sálásí. Ó ní gbogbo ẹni tó kírun bù ṣe, tó wá jókòó díẹ̀ ìṣẹ́jú 5, tó ṣe subhanallah, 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 ó ṣe ní 33, 33.
وكبر الله 33.
Nígbà tó parí èyí ni ó bá tún gbé, ó ní wallahu akbar, wallahu akbar, wallahu akbar, wallahu akbar. Ó tún ṣe gẹ́gẹ́ bí subhati wa tá a máa ń fa ni. Ẹni tí ò bá mú subhati dání àbí ẹni tó tẹ̀lé òun fa subhati, yóò sì máa ka ọwọ́ rẹ̀ báyìí. Ẹni bá tó ṣe subhanallahi ìbùṣe 33, ó ṣe Allahu akbar 33, yóò wá fi kún wípé
فتلك 99. وقال تمام المنة لا إله إلا الله.
Wàhámídàláha sàlásà wa sàlásì. Lẹ́yìn subhanallahi, alhamdulillahi ló kàn. Ó ṣe subhanallahi 33, ó ṣe walhamdulillahi 33, ó wá ṣe wallahu akbar 33. Wọ́n ní ó jẹ́ 99. Lẹ́ẹ̀kan ó wá sọ di sàn Ìsọdísàn náà ó sọ pé la ilaha illallah wahdahu la sharika lahu lahul mulku wa lahul hamdu wa huwa ala kulli shay'in.
لا إله إلا وحده لا شريك له الملك وله الحمد على كل شيء قدير.
Tó bá lè ṣe bẹ́ẹ̀ tó pé sàn ni wọ́n ní
غفرت خطاياه
yóò sì máa ṣe kí ni o, yóò máa fọ̀ ẹ́ mọ́, yóò máa pàṣẹ rẹ̀. Ó ní
وإن كانت مثل الزبد.
kódà bí ẹ̀ṣẹ̀ náà kó pọ̀, kó pọ̀ tó òkun, bí òkun ti máa ń rú ni ẹ̀rí bó ti pọ̀ tó ni wọ́n ní kẹ́ṣẹ̀ náà pọ̀ bí rúrú òkun, á ṣe kí ni o, á pààrẹ fún rẹ.
الله الله. الثامنة الحج والعمرة.
Ẹlẹ́kẹ̀ẹ́jọ.
ثبت عن أبي هريرة رضي الله عنه أن رسول الله صلى الله عليه وسلم قال:
Ẹlẹ́kẹ̀ èyí tá a kà fúnra wa tá a tún ra wa lára létí, òun náà ni ájì.
الحج
Gbogbo ẹni tí Ọlọ́run bá fún lágbára tó wá gbowó kalẹ̀ pé mo fẹ́ ṣe ájì ọdún yìí, àbí bẹ́ẹ̀ kọ́, nínú Ramadan láwa yìí, àwọn kan wọ́n ti bọ́ sọ́nà, bẹ́ẹ̀ làwọn kan kù ńlé, láwọn náà tún láníyàn pé àwọn fẹ́ lọ.
والعمرة والعمرة. Bẹ́ẹ̀ ni.
Gbogbo ẹni tó bá lọ umura, ìbáà jẹ́ umura Ramadan, ìbáà jẹ́ umura ọjọ́ lásán tí kìí ṣe ti Ramadan, àti ájì àti umura, ànábì sọ wípé
من هج هذا البيت فلم يرفث ولم يفسق
wàlámú yarfus wàlámú yafsuk
رجع كيوم ولدته أمه.
káyàwó mi waladati hum. Gbogbo ẹni tó bá dé ilé mi, Ọlọ́run ànábì ní gbogbo ẹni tó bá dé ilé yìí, ẹ̀yẹn pé ilé yìí, ilé Kàábà yìí,
فلم يرفث فلم يرفث
tó wá ṣe tàwáfù ń bẹ̀ ẹ́, wọ́n ní tí ó ń tọ̀hún ṣe kí ni, kò hùwà ìbàjẹ́,
ولم يفسق
bẹ́ẹ̀ sì ni kò ṣe jàgídíjàgan, kò sọ̀rọ̀ àlùfàṣà.
رجع كيوم ولدته أمه.
Ìwé lẹ́ẹ̀nì gbogbo ìgbà tí ó bá padà kó nídìí ilé náà, yóò dé gẹ́gẹ́ bí ẹni tí àtúnbí, gẹ́gẹ́ bí ọmọ tuntun tá a bí tí ò lẹ́sẹ̀ kan lọ́rùn, bẹ́ẹ̀ ni ó fi wálé.
الله أكبر.
Ǹjẹ́ lọ́ mọ̀ wípé ìlọ́fojú gan ní Kaaba, ìlọ́ṣe tàwáàfù níbi ájì ni àbí ibi umura ni, ìpẹ̀sẹ̀rẹ̀ ńlá ni nínú ìgbésí ayé ẹ̀dá.
التاسعة الجهاد في سبيل الله.
Èyí tá a fi kún tí ó máa jẹ́ lẹ́kẹ̀ẹ́sán ìmọ̀ bóyá ó ń di mú, òun náà ni aljihadu fi sabilillah, ìjagun sójú ọ̀nà tọlọ́hun.
قال رسول الله صلى الله عليه وسلم:
Ànábì wa Muhammad, ìkẹ́ àtọ́là Ọlọ́run kó mọ́ lọ bá ń sọ fún wa wípé
إن مقام أحدكم في سبيل الله أفضل من صلاته في بيته ب70 عاما.
fi sabilillah, Ànábì jẹ́ kó yé wa wípé ṣe rí ìdúró ẹrú mùsùlùmí, ìdúró rẹ̀ báyìí sídìí ogun pé mo fẹ́ jagun sójú ọ̀nà tọlọ́hun, ó lóore fún ju ìrun rẹ̀ tí ń kí nínú ilé, ìrun tí ń kí nínú ilé sàbàáyínà amen fún 70 ọdún, ẹ̀yẹn pé 70 ans, irun tí ń kí nínú ilé rẹ̀ fún 70 ans, ṣẹ́rí ìdúró rẹ̀ kan lójú ogun pé mo fẹ́ fi ẹ̀mí mi fi jagun sójú ọ̀nà Ọlọ́run, ó lóore jù lọ.
عاما. الله أكبر. ألا تحبون أن يغفر الله لكم ويدخلكم الجنة؟ اغزوا في سبيل الله. من قاتل في سبيل الله فوق ناقة وجبت له الجنة.
Jama, Ànábì ní ẹ̀yin sàhábà mi, ṣé ẹ wá fẹ́ kí Ọlọ́run ṣàánú yín kó sì fi yín sálì jánà ni? Bẹ́ẹ̀ bá ń fẹ́ bẹ́ẹ̀, ẹ jagun sójú ọ̀nà tọlọ́run. Èní tá a wá wà yìí, ayé tá à ń bá lọ yìí, ṣẹ̀mọ̀ kò sógun ìbọn mọ́, kò sógun àáké mọ́, kò sógun àdá mọ́.
Sógun mọ́.
Ogun kí ló wà? Ogun tó wà náà la wà lẹ́nu ẹ̀ yìí. Ẹ wo iṣẹ́ takuntakun táwọn ẹni Ọlọ́run kan tí wọ́n gbé kalẹ̀.
Allah.
Sunna TV, ogun ni.
Ogun ni.
Wàláì, nínú ogun téèyàn gbọ́dọ̀ jà lá àsìkò tá à ń bá lọ yìí, òun náà ní Sunna TV yìí wọ́n gbé kalẹ̀. Gbogbo Áfíríkà ní wo Sunna TV.
Masha Allah.
Ẹ̀rí bá a ti ń sọ̀rọ̀ yìí, gbogbo ibi tí wọ́n bá ti ṣe láfíríkà yìí, wọ́n ń rí wa ni.
Allah.
Àwọn nǹkan ni wọ́n ṣe é, wọ́n ṣe láti ń pé kó mọ bí owó fún wọn, wọ́n tún náwó wọn sórí wípé kí Islam ó máa tàn ká, kó máa fọ́n ká, àgbọ́yé ẹ̀sìn kó máa jáde lọ́tún lósì níbi ọ̀rọ̀ Ọlọ́run àti súnà Ànábì wa Muhammad.
Allah. Sallallahu alaihi wasallam.
Ogun ni wọ́n ń jà, ogun ni. Bẹ́ẹ̀ náà àwọn kan tí wọ́n wá gbé dání tí wọ́n ń tò ó, wọ́n ń fètò sí, kò gbọ́dọ̀ bàjẹ́, èyí ló kàn.
Èyí ló yẹ, èyí ni ò da, èyí ni ká fi kún. Ogun ni wọ́n ń jà. Nínú ogun tó yẹ ká máa jà nísìn òun nìyí. Àwa náà tí wọ́n wá ń pè wá sójú òpó wípé wá sọ tìyẹ, ìwọ náà wá wí tìyẹ, ìwọ náà wá wí tìyẹ, àtẹni tó fá àtẹni tí ò fá, wá gbọ́pọlọ tìyẹ náà kalẹ̀, ìwọ náà sọ fún wọn káyé ó gbọ́. Ha, gbogbo àwa tá à ń wá ń ṣe ogun ní ogun là ń jà. Gbogbo àwọn ogun tó yẹ ká máa jà lásìkò tá a wà yìí òun lèyí. Àbí bẹ́ẹ̀ kọ́, kí wọ́n wá sọ fún ẹ wípé ìlú kan ń dàrú, ahéreko kan ń dàrú, kọ́ríyà kan ń dàrú nínú ìsìlámù, mọ́sálásí kan ń bàjẹ́, nǹkan àwọn nǹkan kan ń ṣe gángungangun, kan kò bọ́ sí nínú ẹ̀sìn, wá lọ dá sí ẹ̀rí. Ìwọ wá dúró dúró pé ah, ìfẹ́ dára mi láàmú o, ìfẹ́ fi ẹ̀mí mi wéwu o, kí nǹkan mọ̀ lọ pa mí o, ah, àìmọ́ ti kú ẹ tẹ́lẹ̀, kí ló ń ṣe? Ẹ̀rí nínú àwọn ogun tó yẹ ká máa jà nísìn òun nìyẹn. Gbogbo ẹni tó bá dúró ogun bẹ́ẹ̀ nínú ìgbésí ayé kó mọ̀ mọ̀ wípé ìgbésẹ̀ rẹ̀ kọ̀ọ̀kan báyìí ẹ̀ṣẹ̀ ń parẹ́ ni wọ́n Ọlọ́run sì fi ṣe kí ni o fi ń kọ ládàá kalẹ̀ fún. Wàjàbátì làhùlì janna, àlìjánnà ló ń tọ́ wọn ó padà fi jókòó rẹ̀ sí.
العاشرة.
Ẹlẹ́kẹ̀wá tá a kà fúnra wa.
التوبة والاستغفار.
Allahu akbaru.
يرمي الاستغفار صاحبه من العذاب ويقيه من ارتكاب الذنوب ويمحوها إن وقعت ويبارك في الأولاد
Wal arza. Jama, èyí tá a fi kún fúnra wa tí ó máa jẹ́ lẹ́kẹ̀ẹ́wá òun náà ni wípé at-tawbatu wal istighfar, kí èèyàn máa wá fi ọkàn fi túbá, kí èèyàn máa wá fi ẹnu rẹ̀ fi tọrọ àforíjì wípé ha, oníṣìnà ni mí Ọlọ́run, ah, mo ti ráyì, ṣùgbọ́n látẹnu òní lọ Ọlọ́run, ihun tí ń jẹ́ ṣìnà ìtúnṣe mọ́, Ọlọ́run foríjì mí, ọba foríjì mí, mo túbá.
Mo túbá.
Ọba foríjì mí, mo túbá.
Mo túbá.
Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo mà pó kéré, èyí tí mo ṣẹ̀ tí mo mà pó tóbi, ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ sàtíyà, ọba foríjì mi, mo túbá.
Mo kéré. Mo tóbi. Ọba foríjì mi, mo túbà.
Ọlọ́run.
Ọba foríjì mi, mo túbà.
Mo túbá.
Ọba foríjì mi, mo túbà.
Mo túbá.
Ọba foríjì mi, mo túbà.
Mo túbá.
Ẹ̀ṣẹ̀ tí mo ṣẹ̀ tí mo mọ̀
pó kéré, èyí tí mo ṣẹ̀ tí mo mà tó tóbi.
Ẹ̀ṣẹ̀ kan ò kéré lọ́dọ̀ Allahu, ọba foríjì mi, mo túbà.
Èyí yòówù nínú ọ̀nà tí wọn náà mọ̀ pé o fi kọlu òfin Ọlọ́run, o fi ṣe Ọlọ́run nínú àwọn ìwà aláàbí, ìwà ẹ̀ṣẹ̀ tí ẹ̀dá máa ń hù láyé, kó o wá ronú pìwàdà, kó wá gbé kó wá tẹ́wọ̀ rẹ̀ sọ́dọ̀ Ọlọ́run.
Allah.
Èyí tó rọ̀ ẹ́ lọ́rùn nínú istigifar, ó ṣe ń ṣe kó jẹ́ sayyidul istigifar, kó mọ sọ fọ́lọ́run pé Allahumma anta rabbi la ilaha illa anta halakitani wa ana abuduka wa ana ala ahadika wa wa'adika mastata'tu a'udhu bika min sharri ma sana'tu wa abu'u laka bi ni'matika alayya wa abu'u bi zambi faghfirli fa innahu la yaghfiru dhunuba illa anta. Bó o bá ń wí èyí ni ó ṣe déédé, bí o sì fẹ́ wí èyí ni la ilaha illa anta subhanaka inni kuntu mina zalimin, òun náà ṣe déédé. Bó bá sì tún wùwẹ́ Allahumma rabbana zalamuna anfusana wa in lam taghfir lana wa tarhamuna lanakunanna minal khasirin, bó bá wí yẹn náà ó ṣe déédé. Rabbana ighfir lana wa li ikhwanina allazina sabaquna bil imani, bó bá wí èyí náà ó ṣe déédé. Gbogbo ẹ̀ lápapọ̀ kò tẹ ọ̀kan ò tẹ̀ wá rò ẹ́ lọ́rùn, èyí tó rò ẹ́ lọ́rùn bẹ́ẹ̀ ojú astaghfirullah astaghfirullah astaghfirullah
Astaghfirullah.
Kéèyàn ó máa fi ẹnu ẹ fi ẹnu lọ́lẹ̀ fi wá àforíjì lọ́dọ̀ Ọlọ́run. Bí èèyàn bá ń dún ní mọ bẹ́ẹ̀, tá a wá wo báyà rẹ̀, tá a rí wípé àforíjì tòótọ́ ni, tí í ṣe àforíjì tirọ́, wọ́n ní ìyẹn náà yóò máa ṣe kí ni o, yóò máa pa ẹ̀ṣẹ̀ rẹ̀ fún, yóò sì tún máa wá dínà iṣẹ́ aláàbí míì pé kó tún máa tẹ̀síwájú níbi iṣẹ́ ibi, yóò máa dínà rẹ̀ fún, yóò máa wá lékún oríire fún àtàwọn ọmọ A sì máa ṣe ìjẹ ìmú rẹ̀ ní ìrọ̀rùn.
Wa kadhalika tawbatu.
Allahu akbar.
Tubaddilu sayyi'atu ila hasanat.
Ila hasana.
Qala ta'ala illa man taba wa amana wa amila amalan salihan fa ulaika yubaddilu Allahu sayyi'atihim hasanat Wa kana Allahu ghafuran Rahima.
Hasana. Jàmáà, lọ́lọ́run fi jẹ́ kó yé èmi àti ẹ̀yin wípé gbogbo ẹni tó bá fẹnu lọlẹ̀, tó pé Ọlọ́run mo dé, mi ò ṣe é mọ́, tó wá ń ṣiṣẹ́ olóore, àwọn eléyìí á pa àṣìṣe wọn, ìyẹn pé ìyà tá a fẹ́ fi jẹ wọ́n á parẹ́, á sì sọ di oore mọ́ wọn lọ, nítorí wípé èmi Ọlọ́run ọba bá ti ń foríjì ni tí sì ń kẹ́ni ni. Ọlọ́run foríjì wá kó o kẹ́ wa. Naam.
Al-hadi ashar.
Èyí tá a fi kún fúnra wa tí ó máa jẹ́ kẹkànlá.
Al-masa'ib wal-ibtila'at yabtali Allahu azza wa jalla ibadahu.
Èyí tá a fi kún òun náà ni aburú, èyí pé àjálù, àjálù bú àbí àkọlù bú àbí àdánwò láti ọ̀dọ̀ Ọlọ́run ọba wá.
Masha Allah.
Jàmáà, wọ́n ní kó yé èmi àti rẹ wípé Ọlọ́run ọba máa sọ àdánwò rẹ̀ kalẹ̀, Ọlọ́run ọba máa mi ẹrú rẹ̀ pẹ̀lú oríṣiríṣi àwọn nǹkan. Allahu Akbar.
Wa dhalika min fadlihi alayhim wa rahmatihi bihim.
Jàmáà, tó ṣe wípé nígbà tí àdánwò ní bá dé báyàn, ọ̀nà tí Ọlọ́run ọba ń gbà dányàn wò ó pọ̀ lọ rẹpẹtẹ. Inú ẹ̀ náà láìsàn yóò dẹ àìsàn sẹ́lòmíì tó ṣe wípé yóò máa ran ni, yóò máa ran ni, yóò máa dààmú ni, ewé lọ́tún ewé lósì, kò ní gbádùn. Bẹ́ẹ̀ kọ́, ó lè jẹ́ wípé òun náà pàápàá kọ́, ó lè jẹ́ ìyàwó lọ́lọ́run fi dán wò níbi àárẹ̀, àbí ó lè jẹ́ ọmọ. Bí ó bá wá mú wá, tí ó bá mú wá lọ́wọ́ àárẹ̀, ó lè mú wá níbi dúkìá. Ẹni mọ́tò títàn rẹ òun náà ló yí dànù, àbí mọ́tò rẹ òun ló gbaná, àbí kẹ̀kẹ́ rẹ ló lè gbé lọ, àbí ilé rẹ òun ni kinní kan ṣe kinní kan. Ẹni tó ṣe wípé nǹkan kan tí ó bà ẹ́ ní ọkàn jẹ́, tí ó gba omijé lójú rẹ̀. Gbogbo ohun tá à ń mọ ládánwò ó pọ̀ lọ lóríṣiríṣi tá a lè mọ kà á tán. Bádánwò bẹ́ẹ̀ bá wá dé tí ń jẹ́ aburú lójú báyìí, ìwọ ò mọ̀ rí wípé èyí tọ́lọ́wọ́n bá fi kàn mí yìí sharran lakum fi zahirihi.
Anna al-amra sharran lahum fi dharihi.
Ìwọ ò mọ̀ rí wípé àdánwò dé, ìfàsẹ́yìn dé, ìtìjú dé, àbí àárẹ̀ dé, gbogbo àwọn táwọn alágbègbè rẹ, àwọn náà mọ̀ rí wípé aburú ti ṣẹlẹ̀ sí lágbájá.
Wa innama batinu rahmatan lahum.
Ṣùgbọ́n bá a bá wá wò ó, bí èèyàn bá wá ní làákàyè tó ṣe dáadáa, yóò wá rí wípé ohun tí ń bẹ lábẹ́ àdánwò ni, ìyẹn pé ohun tí ń bẹ ní kọ̀rọ̀ àdánwò ni, ire ni o, nítorí wípé Ọlọ́run ò ní ṣaburú kan fún ẹrú rẹ̀.
Faman ibtalahu Allahu bimaradin aw ibtalahu fi amwalihi.
Gbogbo ẹni tí Ọlọ́run ọba tó wá mọ̀ọ́mọ̀ tó wá fi àdánwò rẹ̀ fi kàn nínú oríṣiríṣi àdánwò, ó ṣeé ṣe kó jẹ́ pẹ̀lú aramọ́yà, pẹ̀lú àìsàn kan ni,
aw fi amwalihi.
Àbí bẹ́ẹ̀ kọ́, nínú àwọn dúkìá tó kó jọ, nínú àwọn dúkìá, àwọn owó, àwọn nǹkan dáadáa rẹ̀ ni, àbí lórí àwọn ọmọ ni, lórí ọmọ ọkùnrin ni, àbí ọmọbìnrin ni ló ti kàdánwò.
Aw ma yusibuhu minal humumi wal ahzan.
Èyí yòówù tó bá wọlé tọ̀ tó ṣe wípé òun lọ́lọ́run ọba sún kàn, ló fẹ́ wo ìmánì rẹ̀, ló fẹ́ dán wò, làdánwò ní wọlé tọ̀, ló jẹ́ àdánwò kan tí ń gbomijé lójú ẹ̀, àbádánwò ìbànújẹ́, àbádánwò ìnira, mímá la yuhibbul abda
wuqu'ahu bihi.
Nínú nǹkan tí ẹ̀mí kọ̀, nínú nǹkan tí ẹrú ò fẹ́, nínú nǹkan tó ṣe wípé bó bá dé bá ní yéè, èèyàn á sì máa banújẹ́, á sì máa sunkún, èyí yòówù tó bá ti wọlé dé bá ẹ bẹ́ẹ̀.
Thumma صبر واحتسبته لله.
Kana lahu kafaratan li sayyi'atihi.
كان له كفارة لسيئاته.
Gbogbo ẹni tí wù ẹ́ bá wọlé tọ̀, tí wù ẹ́ dé bá, torí wípé ha ó le, ha ó gbóná, pẹ̀lú bó ti gbóná tó náà, ó wá ṣe sùúrù.
صبر واحتسبته لله.
Ṣẹ́mà Nǹkan tí ń kó bá ọ̀pọ̀lọpọ̀ wa tá a fi máa pàdánù ẹ̀san olóore lọ́dọ̀ Ọlọ́run òun nìyẹn. Bá dánwò bá ti dé bá wa, sùúrù náà máa ń sá lọ.
Sálọ.
Ẹ̀rí, ṣùgbọ́n eléyìí nígbà tá àdánwò náà dé bá, ó rí wípé ha, èèyàn kan ò lè fi nǹkan kan ṣe èèyàn, nítorí bá dánwò bá ti dé bẹ́ẹ̀dá kan, ohun tá a mọ́rù lẹ́kan náà pé àwọn ọ̀tá ni o, àwọn ń ṣe mí ni o, àwọn sàsí mi ni o, kò yẹ kí n jókòó. Ẹlòmíì ò tún mọ sọ fún ẹ pé ṣé bó ti fẹ́ jókòó náà nìyẹn, ṣé kùrùsíyù a máa ran gìrì, ò ní jáde síra rẹ. La ilaha illallah Muhammadu Rasulullah.
Sallallahu alaihi wasallam.
Gbogbo ẹni tó bá ti gbé ìgbésẹ̀ bẹ́ẹ̀, ó ti pàdánù ẹ̀san, ó ti pàdánù oore, ó ti pàdánù àforíjìn tá a pé Ọlọ́run máa ń fi àdánwò ṣe lára ẹrú.
وكان ذلك رفعة لدرجاته عند خالقه.
Ṣùgbọ́n ìwọ ọmọ mùsùlùmí, nígbà tá àdánwò náà dé, ó ṣe sùúrù, ó wá darí rẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀ sọ́dọ̀ Ọlọ́run wípé kò sẹ́ni tó lè ṣe mí àfọlọ́run ni. Bó o bá wá gbé sí ọkàn bẹ́ẹ̀ lẹ́sẹ̀kẹsẹ̀, yóò padà máa jẹ́ ìpẹ̀sẹ̀ rẹ fún ẹ, yóò tún máa wá jẹ́ àlékún oore fún ẹ lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run ó tún wá fi nǹkan tó dùn tó dùn míì, yóò fi ṣe kí ni o, yóò fi pààrọ̀ rẹ̀ fún ẹ.
قال رسول الله صلى الله عليه وسلم: ما يصيب المسلم من نصب ولا وصب ولا هم ولا حزن ولا أذى ولا غم حتى الشوكة يشاكها إلا كفر الله بها من خطاياه.
Aṣáájú ẹ̀dá Ànábì wa Muhammad ó wá jẹ́ kó yé èmi àti rẹ wípé gbogbo ohun tó bá kan mùsùlùmí láyé, nínú ìbànújẹ́, nínú òfò, nínú ìyà, nínú àìríjẹ, nínú àìrímu, nínú àìríná, nínú àìrílò, nínú gbogbo ohun tí ń jẹ́ aburú ayé tí ń bá mùsùlùmí láyé, gbogbo ẹni tí irú rẹ̀ bá bá, ó ní débi pé Allahu Akbar.
صلى الله عليه حتى الشوكة يشاكها إلا كفر الله بها من خطاياه.
Àní ànábì ní débi ẹ̀gún lásán, ẹ̀gún téèyàn máa ń rìn tí máa ń gún yẹn pé yé ẹ̀gún gún mi, yé nǹkan gún mi lẹ́sẹ̀, tó wá di tó wá gbé sókè tó fà á yọ sọmọ, ó ní nínú àdánwò lèyẹn náà wà. Ó ní dérí ẹ̀gún tí ó gún ẹ lẹ́sẹ̀, ó ní lọ́mọ wípé kàfàrà ni ó jẹ́, illa kafara Allahu biha min hataya, ìpẹ̀sẹ̀ rẹ ló jẹ́. Èyàn pé gbogbo nǹkan tó bá ti kàn ẹ́, wúrà rẹ lẹ́kẹ̀ẹ́ náà wípé kí ni mo ṣe, Ọlọ́run ó yú ẹ̀ṣẹ̀ náà lára rẹ lẹ́kẹ̀ẹ́ náà ni. Ǹjẹ́ àtẹ̀mí àtẹ̀yìn a máa sọ fún Ọlọ́run wípé má bá mi wí, má bá mi jà, má má bínú sí mi, má bá wa wí, má bá wa jà, má má bínú sí wa, nítorí kádàrá èyí tí ó yé wa. Má bá wa wí, má bá wa jà, má má bínú sí wa. Má bá wa wí, má bá wa jà, má má bínú sí wa, nítorí kádàrá èyí tí ó yé wa. Subhanaka Allahumma bihamdik, nashhadu an la ilaha illa anta, nastaghfiruka wa natubu ilayk. Subhana rabbika rabbil izzati amma yasifun, wassalamu ala al-mursalin, walhamdulillahi rabbil alamin.
الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله الحمد. الله أكبر، الله أكبر، الله أكبر، لا إله إلا الله، الله أكبر، الله أكبر، ولله.